Palẹ̀ ọkàn rẹ mọ́ o láti gba ìyanu tirẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ láti mú kí ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí kí n tún nípìn láti lè kópa nínú rẹ̀, fún dídé rẹ sáàrin wa láti ṣe ìyanu ayọ̀ tó ga jùlọ nínú ayé mi ní gbogbo ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àánú àti ìrọ̀fẹ́ láti mo rí gbà fún gbogbo àṣepẹ́ ọ̀rẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi, àyè láti lè wà níwájú rẹ nínú ìyìn ọjọ́ 2 yìí tó parí oṣù yìí, àyè fún gbogbo agbára àti àṣẹ àtijọba rẹ èyí tó tún sọ̀kalẹ̀ tí gbogbo agbára tí gbogbo ọtí gbogbo ẹni, àyè tí wọ́n tún gún wà láàrin wa tí gbogbo agbára tí gbogbo àṣẹ tí gbogbo ìjọba rẹ láti dára rere nínú ayé mi, láti ṣe ohun tuntun tó lógo jọ nínú ayé mi nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí. Bàbá, mo mọ̀ sọ wípé ṣe ológojọ, mo sọ wípé ṣe àtòbíjọ, mo sọ wípé ṣe olórọ̀fẹ́, mo sọ wípé ṣe ológo tó ní ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ológo tó ní ìmọ̀, dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mọ̀mọ̀ tí ó bá rẹ o, mọ̀mọ̀ sọ wípé ṣe àìrí fún oore ọ̀fẹ́ àtàwọn tí mo rí gbà láti lè nípìn àì nínú ìyẹn ọjọ́ 2 tó parí tuntun oṣù ṣe àì mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ agbára àtijọba àti tóbi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tún. Olúwa, mo dúpẹ́ fún ìfarahàn rẹ tí wọ́n tún tó fẹ́ra hàn ní àárín wa, àì láti lè dábìrà rere nínú ayé mi, láti lè ṣayé mi lógo, láti lè sọ̀rọ̀ mi dayọ̀, láti mú kí èrè ayọ̀ kó jẹ́ tèmi àti gbogbo àwọn àyànfẹ́ pátá. Ọmọ ṣe ológo jọ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 1, a kà ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 14 rẹ̀. Ìhìnrere ti Jòhánù orí 1, a kà ẹsẹ̀ 11 dé 14 rẹ̀. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, òun sì bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wa. Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ọ̀rọ̀ wa fún ìrìn àjò fún ìyẹn ọjọ́ 2 tí ó parí oṣù yìí. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀ tó ń pa májẹ̀mú mọ́ tí kì í da májẹ̀mú, tí kì í da májẹ̀mú. Mo mọ rírì rẹ, èmi yìn ọ́ lógo. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tó ń pa májẹ̀mú mọ́ tí kì í da májẹ̀mú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo mọ rírì rẹ, mo yìn ọ́ lógo. So tí wọn náà bá mọ rírì rẹ̀ wípé lóòótọ́ òun ló ní májẹ̀mú ayọ̀ tó ń pa májẹ̀mú mọ́ tí kì í dalẹ̀ májẹ̀mú, ẹ jẹ́ pé kí ni àkọ́kọ́ ní fún èmi àti ẹ láti tó yin bàbá yẹn lẹ́ẹ̀kan sí i. Tí wọ́n bá sọ pé mò ń yìn, tí wọ́n sọ pé ó yẹ kí wọ́n náà ó yìn, tí wọ́n sọ pé ká jọ yìn, kì í ṣe wípé kí ni yìn tipátipá nítorí wípé kí ni a sọ wípé ká yìn, ṣùgbọ́n yìn láti inú ọkàn rẹ wá, láti ìsàlẹ̀ inú rẹ wá pẹ̀lú ayọ̀ ńlá ìtọ́ga tó tóbi jùlọ. Yìn pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run yọ̀ǹda fún ọ tó fi jẹ́ ènìyàn. Má jẹ́ kí ọ̀kankan nínú àwọn nǹkan tó wà nínú àgọ́ ara rẹ kó kù sẹ́yìn àìláti má lè yin Ọlọ́run. Má gbà fún ọ̀kankan nínú ohun gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ tó fi jẹ́ ènìyàn ni kó má ṣe ráyè láti yin Ọlọ́run lógo. Bẹ̀rẹ̀ láti irun orí rẹ títí dé ìkànnì ẹsẹ̀ rẹ, jẹ́ kí gbogbo wọn pátápátá kí wọ́n ráyè láti kí ni o, láti yin Ọlọ́run lógo. Kí ni ìdí abájọ? Ìdí abájọ àkọ́kọ́ ni gbọ́, ó ní ẹ̀bẹ́ ẹ̀ tí pé ó fara àwọn ènìyàn rẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn rẹ̀ kò gbà. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn nìkan ló sọ di ọmọ Ọlọ́run. Tó bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, òye kò sí tàbí ṣùgbọ́n kankan bẹ pé àìjẹ́ ká sì mọ́ sí àyẹ̀wò nínú rẹ̀. No, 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 o ti di ọmọ Ọlọ́run lọ́gán lójú ẹsẹ̀ ìtọ́pọ̀ gba Kristi ní Olúwa àti Olùgbàlà. Ẹni tó sì di ọmọ Ọlọ́run, ó di ajogún Ọlọ́run. Nígbà tó wá di ọmọ Ọlọ́run, tó di ajogún Ọlọ́run, wá sọ fún mi, kí ni kan tó tún ọkọ tó máa bọ̀ nínú jẹ́? Ṣé Tí gbogbo owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, tó ò rí ọmọ bí ni lẹ́yìn kó tó máa bọ̀ nínú jẹ́ ni? Àbí tí gbogbo owó, ọlá, ọrọ̀ gbogbo tó ní, tó ò rí ìyàwó fẹ́ àbí tó ò rọ́kọ fẹ́ lẹ́yìn kó máa bọ̀ nínú jẹ́ ni? No, o gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ, wo, ó yẹ kó máa yọ̀ jùlọ, nítorí pé kí ni? A ti sọ di ọmọ Ọlọ́run, a fi agbára fún ọ láti di ọmọ Ọlọ́run. Kì í ṣe pé o di ọmọ Ọlọ́run lọ́fẹ̀ẹ́ báwọn, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run ló fi di ọmọ Ọlọ́run. Ọgbọ́n ó ní àwọn ilé afagbára fún láti di ọmọ Ọlọ́run. Kì í ṣe pé wọ́n kàn jẹ́ mọ́, a fi agbára fún wọn láti di ọmọ Ọlọ́run. Tó túmọ̀ sí pé ẹnikẹ́ni ò tún ní pàtàgbára, kò tún sí agbára kan tó tún lè yọ wọn, tó tún ní wọn lára. Tó túmọ̀ sí pé gbogbo tó ń rí tí ń ṣẹlẹ̀ sí ọ fún ògo àti ìyìn lógo Ọlọ́run ni. Ṣé ọ wà nínú ṣùgbọ́n àìní kan, wàhálà, ìfòòró kan àbí ìdojúkọ nìkan ni? Gbọ́, níwọ̀n bá tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, a ti fi agbára fún ọ láti di ọmọ Ọlọ́run, pé o ti di ọmọ Ọlọ́run. Tó bá di ọmọ Ọlọ́run, sórí gbogbo àìní, wàhálà, ìpọ́njú, òṣì, ìdojúkọ tó dojúkọ yẹn, mọ́ ríro. Ìtọ́ pé kí ni? Ọlọ́run kò ríro pẹ́ẹ́pẹ́. Tó bá wá ríro, kí ni wàá fẹ́ mọ́ ríro sí? So gbogbo ìṣòro àti ṣùgbọ́n àti àní tó ń dojúkọ, tó ń rí, tó bá ń fira yẹn, gbogbo nǹkan yẹn, nǹkan tí ò tó nǹkan ni láti fi Ọlọ́run lógo ni. Má ṣe gbàgbé, ó ní kì í ṣe ẹ̀ṣẹ̀ nìkan, ṣùgbọ́n láti fi ògo Ọlọ́run hàn ni. Ọlọ́run fẹ́ sọ di wonderful fún gbogbo àgbáyé ni. Ẹ mọ̀ bí mo wí rè o, ṣùgbọ́n ẹ má fi mí ṣe yẹ̀yẹ́ o. Ọlọ́run fẹ́ fi ọ́ ṣe ìyanu ńlá, èyí tí ọ̀gbọ́n tẹnu òrò rí fún gbogbo àgbáyé pátápátá ni. Òun ni wonderful tí mo sọ. Tí mo bá gbà bí ìgbà yẹn, sáà tí mo fi mí ṣe yẹ̀yẹ́ ni kókó. So má rí wọn rò, gbàgbé lórí wọn. Ohun tó nídìí ni pé jẹ́ kí gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ kó mọ ìyìn Ọlọ́run lógo. Kì í wá sí pé ó ń fún agbára fún láti di ọmọ Ọlọ́run nìkan. Àwọn ẹni tí a bí, kì í ṣe pé nípa titi ẹ̀jẹ̀ la tún àtúnbí ọ nípa titi ẹ̀jẹ̀ mọ́. Yẹ pé ọ̀pẹ alóyún gbogbo ènìyàn fún oṣù 9. Ó wá sọ wípé nípa tàbí tó ti gbàgbára fún ẹnì kọ̀ọ̀kan láti di ọmọ Ọlọ́run yẹn, àti ẹni tó gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ yẹn, wọ́n ti kó lẹ́yìn tí a bí nípa titi ẹ̀jẹ̀, nípa titi ẹran ara, ṣùgbọ́n ẹni tí a bí nípa titi ẹ̀mí àti iná Ẹ̀mí Mímọ́. So ti rí pé àǹfààní púpọ̀ wà, ìtò túmọ̀ sí wípé kí ni o, gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ yẹn, tí wọ́n ti gbàgbọ́ yẹn, wọ́n ti kúrò ní àwọn tí a lè pè ní ẹran ara. Tẹ́lẹ̀ tí wọ́n ti kúrò ní tí a lè pè ní ẹran ara, kò tún sóhun kan tí sóhun ẹran ara kan tó tún lè mọ ìyọ́ lẹ́nu mọ́. Ó ti di ẹni, ó ti dàpọ̀ mọ́ àwọn títí ọ̀run, àwọn ẹni mímọ́. So ara àwọn tí ó gbọ́dọ̀ yìn Ọlọ́run lógo nìyí, tayọ̀tayọ̀, tọkàntọkàn, tí gbogbo agbára tí ń bẹ nínú rẹ̀. Ó ní ọ̀rọ̀ náà sì di ara, ó sì bá wa gbé. Wo, ojoojúmọ́ ló fara hàn wá, ló ń bá wa gbé pẹ̀lú wa. Èyí tó jẹ́ pé àǹfààní àǹfààní láti mọ gbọ́ tuntun látọ̀dọ̀ rẹ̀ wá. Èyí tó jẹ́ pé àǹfààní àǹfààní láti mọ gbóhùn rẹ̀ nígbà gbogbo. Èyí tó jẹ́ pé àǹfààní àǹfààní láti mọ ṣalábàápàdé ní gbogbo ọ̀nà tí ó bá sí pẹ̀lú èmi àti ẹni tó bá wa gbé ni tipẹ́tipẹ́ wọ́n ti gbàgbé wa. Tí wọ́n bá gbàgbé wa, a ti di ìdàkudà tipẹ́tipẹ́. Ọmọ àwọn èèyàn tí wọ́n kóra jọ, tí wọ́n fẹ́ fi ọ̀sẹ̀, tí wọ́n fẹ́ fi ṣe, tí wọ́n fẹ́ mọ́ pọ́n mi lójú ni. Ṣùgbọ́n gbogbo ìmọ̀ wọn kò jọ, nítorí pé kí ni? Ọ Jésù Kristi, ọ̀rọ̀ náà ó ti di ara, ó togotogo, ó bá wa gbé, èyí tí ń ṣe àní ọmọ Ọlọ́run. Kì wá sí pé wọ́n bá gbé aṣọ nínú oore ọ̀fẹ́ tó ga. Ìjẹ́ tó sọ pé èmi àti ẹ̀ a kò pé, a kò yẹ, ṣùgbọ́n tó bá gba Kristi ló wà tó gbàlà, a rí oore ọ̀fẹ́ gbà tó ga, tó tóbi jùlọ, tó ṣe iyebíye jùlọ láti di ọmọ Ọlọ́run nípa agbára rẹ̀. A fún wa lágbára láti di ọmọ Ọlọ́run àti láti mọ ìgbé láfa ilé àìléwu kankan. Èyí tó túmọ̀ sí pé èmi àti ẹ̀ àti inú gbogbo. Wá sọ fún mi, kí ló wá kù tó yẹ kó tó ń di Ọlọ́run láti yìn Ọlọ́run lógo báyìí? Tó bá yọ, jẹ́ ká láti lọ yìn Ọlọ́run lógo. Mo gbàdúrà agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti òye tí ọ̀rọ̀ ló tún fi mọ iṣẹ́ wa bó ṣe wà, èyí tí a fi lè mọ pọ̀ ní okun àti agbára láti mọ yìn, èyí tí ìyanu àti òkè wá tuntun tẹ́tí ọ̀gbọ́n tẹnu òrò rí yóò fi mọ jẹ́ tiwa nígbà gbogbo, tí gbogbo yóò sì mọ rí láti mọ bá wa yìn lógo papọ̀ láti àkókò yìí lọ. Ọlọ́run gbé wo èmi àti ẹ̀ bá a ṣe yìn Ọlọ́run lógo yìí, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ, ó bẹ̀rẹ̀ sí bóyá ọdún ayé nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó tọ́ láti mọ̀ yìn, ó tọ́ láti mọ̀ gbéga, ó tọ́ láti mọ̀ yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti mọ̀ yìn, ó tọ́ láti mọ̀ gbéga, ó tọ́ láti mọ̀ yìn, òun lọ́ba àwọn ọba. Só tọ́ fún ọ láti mọ̀ yìn bàbá yẹn lógo. Só yẹ ọ́ láti mọ̀ gbé bàbá yẹn ga. Gbọ́ ní ti tèmi o, ó tọ́ láti mọ̀ yìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, nígbà gbogbo, níbi gbogbo. Bí mo ṣe gbé ṣẹ̀kẹ̀rẹ̀ tí mo fi jó sí, bí mo ṣe mọ̀ ọ́n jó, ni mo ṣe ń kọrin pẹ̀lú ohùn mi, ó dùn kò dùn ìyẹn kò kàn mí o.
Ni mo wá ké létí gbogbo àgbáyé wípé o, ó tọ́ láti máa yìn Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ó tọ́ láti máa gbéga ayérayé, ó tọ́ láti máa yìn o, òun lọ́ba àwọn ọba. Kí tìrẹ ńkọ́ láti máa yìn? Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Lọ́dọ̀ tèmi, òun ló tọ́ láti máa yìn. Láìsinmi láìsàárẹ̀, òun ló tọ́ láti máa gbéga. Nípòkípò kí n lè bára mi, òun nìkan lèmi yóò máa fi ìyìn ọpẹ́ fún o. Nítorí pé ìyìn, ọpẹ́, ògo kò yẹ ẹnikẹ́ni àfi òun nìkan o. Bí mo ṣe ń ké tí mo ṣe fẹnu bọrin tí mo kọrin létí gbogbo àgbáyé wípé ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ o, ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Kò tọ́ sájẹ̀ẹ́ láti máa yìn o. Kò tọ́ sẹ́mẹ̀rẹ̀ láti pín nínú ògo Ọlọ́run o. Kò tọ́ sóníṣègùn aláwo láti máa yìn. Kò tọ́ sí bàbá tàbí ìyá láti máa gbéga. Kò tọ́ sí wòlíì, pásítọ̀, àfá, ìmáàmù láti máa yìn o. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan nìkan ló tọ́ sí láti máa gbéga. Torí náà ni mo ṣe ń yọ̀ tí mo ṣe ń ké létí gbogbo àgbáyé wípé ní tèmi o, Ọlọ́run lèmi yóò máa yìn. Torí òun ló tọ́ sí o. Nígbà tí gbogbo ayé pa mí tì, mẹ́ta lọ́kan ló dúró tì mí. Ó tọ́ o, ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Mo ní ó yẹ láti máa gbéga o, ni mo ṣe ń fijó àtorin bọnu lójoojúmọ́ nígbà gbogbo níbikíbi kí n ti lè bára mi. Mo rí jẹ, mi ò rí jẹ, mo rí mu, mi ò rí mu, mo ráṣọ wọ̀, mi ò rí wọ̀, kò kàn mí rárá. Ohun kan tó kàn mí tó ṣe pàtàkì fún mi, òun ni láti máa yin Ọlọ́run, láti máa gbéga o. Torí pé òun nìkan ló tọ́ sí láti máa yìn o. Òun nìkan ló tọ́ sí láti máa gbéga. Mo yìn Bàbá lógo, ọba títí láé. Ó tọ́, ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àwọn ọba. Gbígbé Olúwa ga ó dára. Ó dára. Lọ́dọ̀ tí tèmi, gbígbé Olúwa ga ó dára. Ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, mo gb'Olúwa ga tèmi, gb'Olúwa ga ó dára lọ́dọ̀ tèmi. Yéyéyé, mo ń gbéga, ìwọ ńkọ́?
Gbígbé Olúwa ga ó dára. Yéyéyé, mo ń gbéga. Gbígbé Olúwa ga ó dára o. Yéyéyé, mo ń gbéga. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga ó dára. Ó dára. Tẹ́tí kẹ́ gbọ́ ohun tí mo wí. Lọ́dọ̀ ti tèmi o, gbígbé Olúwa ga ó dára. Ní gbogbo ọ̀nà máa gbéga. Èmi kò mọ̀ tirẹ̀, mo ní lọ́dọ̀ ti tèmi sẹ́. Gbígbé Olúwa ga ó dára o. Ní gbogbo ọ̀nà màá máa gbéga. Gbéga, gbéga, mo ń gbéga. Gbéga, gbéga, mo yìn lógo. Gbígbé Olúwa ga ó dára. Gbogbo ayé mi ò máa mọ yìn Bàbá lógo. Òun ló yẹ o. Gbígbé Olúwa ga ó dára, dára o. Ó dára, ó dára sí mi. Ní gbogbo ọ̀nà láti máa yìn ọ́. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga ó dára, ó dára o. Yéyéyé, ó dára. Gbígbé Olúwa ga ó dára púpọ̀, púpọ̀ o. Gbogbo ènìyàn, ẹ bá mi yìn Bàbá lógo. Gbígbé Olúwa ga ó dára, kò láfiwé. Ọkùnrin, obìnrin, ẹ darapọ̀ pẹ̀lú mi láti yìn lógo. Gbígbé Olúwa ga ó dára sí mi lọ́pọ̀lọpọ̀ o. Ìyìn mi nìkan kò tó, ẹ pẹ̀lú mi láti yìn lógo. Gbéga, gbéga, ẹ bá mi gbéga o. Gbéga, gbéga, ẹ darapọ̀ pẹ̀lú mi láti yìn Bàbá o. Gbígbé Olúwa ga ó dára o. Gbogbo ayé mi máa mọ̀ fi yìn lógo. Ló wá sí mi láì sàárẹ̀.
Olúwa ga ó dára.
Ó dára o. Ó dára gidi gan o.
Ó dára.
Ó dára, kò láfiwé o.
Ó dára.
Gbéga, gbéga o, gbéga o, gbéga o, gbéga, ó dára, ó dára, ó dára, ó dára, ó dára o.
Ó dára.
Kò lè sú mi láti máa yìn ọ́ o. Ọlọ́run, kò lè rẹ̀ mí láti máa gbé ọ ga. Mẹ́ta lọ́kan, kò lè sú mi láti máa yìn ọ́. Oore rẹ láyé mi, mi ò lè san tán o. Kò lè sú mi, kò lè sú mi láti máa yìn ọ́. Kò lè sú mi láti máa gbé ọ ga. Ọlọ́run, kò lè sú mi láti máa yìn ọ́. Oore rẹ láyé mi, ò lè san tán o. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo tẹnu mọ́ o, kò lè sú mi láti máa jíjó ọpẹ́ fún ọ. Nígbà gbogbo, níbi gbogbo, kò lè sú mi láti máa yọ̀ níwájú rẹ. Oore tó ṣe fún mi nígbà gbogbo. Mẹ́ta lọ́kan, kò lè sú mi láti máa kọrin ìyìn ọpẹ́ sí ọ o. Fún títóbi agbára rẹ láyé mi lójoojúmọ́, kò lè sú mi o láti máa gbégbá ọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè. Nítorí pé oore rẹ láyé mi o, mi ò lè sọ tán. Kò lè sú mi láti máa yìn ọ́. Kò lè sú mi láti máa gbé ọ ga. Kò lè sú mi láti máa yìn ọ́. Oore rẹ láyé mi, mi ò lè sọ tán. Kò lè sú mi Láti máa yìn ọ́ bàbá àgbà o. Kò mà lè sú mi láti máa gbé ọ ga, àtóbi jù bàbá rere. Kò lè sú mi láti máa fògo fún ọ. Oore rẹ láyé mi, mi ò lè san tán o. Bàbá, kò lè sú mi láti máa yìn ọ́, láti máa yìn ọ́, sú mi láti máa gbé ọ ga. Ọlọ́run, kò lè sú mi láti máa yìn ọ́. Oore rẹ láyé mi, mi ò lè san tán o. Oore rẹ ti papọ̀ jù láyé mi, bàbá. Ìwọ ló ń gbénú mi fọhùn lójoojúmọ́. Bó wá títí ohùn tó jáde lẹ́nu mi o. Ẹ́ńjìnì wo ló gbé jáde mi ò mọ̀ mọ́ o. Ọpọlọ tó ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà fún rere. Kí ni àwọn ohun èlò tó ń ṣiṣẹ́ lójoojúmọ́ o? Mo wá wò ó, mo rí pé ìwọ Ọlọ́run ló ń bẹ nídìí rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ní kòtò ńlá tí a ti gbẹ́ kalẹ̀ látọwọ́ Sátánì pẹ̀lú gbogbo àwọn ẹni bí gbogbo. Mò ń lọ, mò ń bọ̀ láyọ̀ àti àlàáfíà. Mi ò já sí kòtò wọn, ìwọ Ọlọ́run ló wà nídìí rẹ̀. Mo ṣe ké mẹ́ta lọ́kan kò lè sú mi láti máa yìn ọ́ o. Kò mà lè rẹ̀ mí láti máa gbé ọ ga. Mẹ́ta lọ́kan kò lè sú mi láti máa júbà rẹ. Oore rẹ láyé mi, mi ò lè san tán o. Kí lẹ wí? Kò lè sú mi láti máa yìn ọ́. Kò lè sú mi láti máa gbé ọ ga. Kò lè sú mi láti máa yìn ọ́ o. Oore rẹ láyé mi, mi ò lè san tán o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ọkùnrin, obìnrin, ẹ bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣé o. Oore rẹ láyé mi o, tí kò lákàwé. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ẹ bá mi gbé bàbá ga. Hallelujah o.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ bá mi gbéga.
Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù
kó bá mi gbéga. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ìwọ ńkọ́ o? Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi. Èmi o, mo mọ rírì rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, onímájẹ̀mú ayọ̀. Ìwọ ọba tó ń pa májẹ̀mú mọ́, tí kì í dalẹ̀ májẹ̀mú láéláé. Èmi yìn ọ́ lógo, èmi gbé ọ ga o. Èmi kọpẹ́ ìyìn fún ọ. Ọlọ́run mi ayérayé. Èmi yìn ọ́. Èmi yìn ọ́ lógo. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Èmi gbé ọ ga o. Ọlọ́run mẹ́ta lọ́kan aláṣepé ayọ̀. Fún títóbi rẹ o nígbà gbogbo. Fún àṣẹ ńlá rẹ o lójoojúmọ́. Fún gbogbo àṣepé ayọ̀ tó ń ṣe láyé wa o. Èmi yìn ọ́. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́.
Ọlọ́run mi, ó ṣé bàbá àgbà o.
Èmi
Mo yìn ọ́ o.
Èmi ọ̀, èmi ọ̀, Ọlọ́run mi.
Jésù alágbára ńlá, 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 tí kò láfiwé. Jésù alágbára ńlá, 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 ńlá tó tóbi jùlọ. Jésù alágbára ńlá, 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 ńlá tó lógo tó ga jùlọ. Jésù alágbára ńlá, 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 olóore ọ̀fẹ́. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá, alágbára o.
Jésù alágbára ńlá, ńlá.
Jésù alágbára
ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́.
Lórí ìtẹ́ tó ga jùlọ. Adé tí a kò lè rí irú rẹ̀ mọ́. Ó sì dára tó. Hey. Jésù alágbára ńlá, ńlá. Akiri sóore tó kiri sóore dọ́dọ̀ mi mọ̀ ní. Jésù alágbára ńlá, ńlá. Ó bá ògo rẹ̀ sí ọ̀run wá sínú ayé. Jésù alágbára ńlá, ńlá. Ó fi ra rẹ̀ ṣe ọ̀dọ́-àgùntàn tó dára jùlọ. Jésù alágbára ńlá, ńlá. Ó fi ra rẹ̀ ṣe rúbọ àti ètùtù tí kò lẹ́gbẹ́. Jésù alágbára ńlá, ńlá. Ó jìyà nítorí mi kémi má ṣe jìyà mọ́. Jésù alágbára ńlá, ńlá. Ó sàsàn nítorí mi kémi má ṣe sàsàn mọ́. Jésù alágbára ńlá, ńlá. Ó kú lórí igi àgbélébùú kémi má bàa ṣe kú mọ́. Jésù alágbára ńlá, ńlá. Ó gbà ká dá lẹ́bi kémi lè dẹni ìdáláre. Jésù alágbára ńlá, ńlá. Òun ló gbé májẹ̀mú tuntun dìde torí mi. Jésù alágbára ńlá, ńlá. Májẹ̀mú rẹ̀ ló bá májẹ̀mú gbogbo tàtijọ́ jẹ́. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá, atóbi jù ní o. Alágbára jùlọ. Agbára rẹ̀ ò láfiwé. Kò láfijọ́ o. Ó jókòó, ó jókòó lórí ìtẹ́ tó ga. Ẹ wò dáradára o. Adé rẹ̀ kò ṣe é rí lórí rárá. Ńlá, ńlá. Jésù alágbára láyé lọ́run. Ṣé bóun ló tọ́ láti máa fi ìyìn fún o? Jésù alágbára tó tóbi jùlọ. Ṣé bóun ló tọ́ láti máa kan sára sí o? Jésù alágbára olóore ńlá. Òun lèmi fọpẹ́ àti ìyìn mi fún o. Jésù alágbára olóore ọ̀fẹ́. Òun lèmi fi gbogbo ìyìn mi fún o. Jésù alágbára ńlá, ńlá. Òun lèmi yóò máa yìn nígbà gbogbo. Jésù alágbára ńlá, ńlá. Ṣé bóun ni mẹ́ta nínú ọ̀kan? Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá.
Jésù alágbára ńlá, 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 ńlá o.
Jésù alágbára ńlá,
ńlá, ńlá, ńlá, ńlá, ńlá, ńlá, ńlá, ńlá. Ńlá, ńlá o.
Jésù alágbára
ńlá. Ó jókòó, ó jókòó lórí ìtẹ́, lórí ìtẹ́. Ẹ wo adé rẹ̀ bó ṣe dára tó. Ẹ kò lórí lórí rárá. Ńlá, ńlá. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán, dídán. Ìwọ lológo dídán, dídán. Ìwọ lológo jùlọ ní sọ́dọ̀ tèmi jẹ́. Èmi kò mẹ́lòmíràn tó tún lógo bí tirẹ̀ o. Ayérayé, ológo dídán. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Ó sọ̀rọ̀ àṣẹ jáde wípé káyé kó wà. Ayé farahàn, ó pa dúró gbẹngbẹng. Ẹni tí ó parẹ́ kò mà tún sí mọ́. Ayé tún ṣókùnkùn, ó dúdú báláwú. Ó ṣófo, ẹ̀mí ìwọ Ọlọ́run rá bàbà lórí rẹ̀. Ó tún sọ̀rọ̀ kí ìmọ́lẹ̀ kó wà. Ìmọ́lẹ̀ wà o, gbogbo rẹ̀ ló di rírí kedere pátápátá. Ṣebí ìmọ́lẹ̀ ọjọ́ òun tó sọ pé kó wà ló mọ̀ wá di sísìn tókùnkùn kò lè borí rẹ̀. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o. Ó ní kí omi ó wọ́jọ pọ̀ sójú kan náà. Omi wọ́jọ pọ̀ sójú kan náà, ìyàngbẹ ilẹ̀ yìí wà. Ṣebí ìwọ ló rìn lórí omi. Agbára rẹ mọ́ ló ṣe yìí o. Ìwọ nìkan lológo dídán tí mo mọ̀. Mo ṣe wí pé o jẹ́ Jésù yìí o. Jẹ́ Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù Olúwa. Jésù Olùgbàlà. Ayérayé bàbá o. Ológo dídán. Ológo dídán. Ológo jùlọ. Jésù yìí olùgbàlà, ìwọ mọ̀ lólógo dídán. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ kìíní wípé kí gbogbo igi onírúurú kó hù jáde. Òun ló mú wọn wù tí wọ́n sì wà títí dòní o. Gbogbo igi eléso onírúurú ló máa hù jáde. Ó tún sọ̀rọ̀ wípé káwọn koríko gbogbo wọn kó tún hù. Onírúurú ni gbogbo àwọn koríko wọ̀nyí o. Bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n tún hù jáde kárí gbogbo àgbáyé láìyọ̀bì kankan sílẹ̀. Ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ kìíní ló mọ̀ tún bí gbogbo àwọn fáláwà o. Àwọn òdòdó tó dára tó ń ṣara lóore o. Ṣebí àṣẹ ọ̀rọ̀ rẹ kan náà tó sọ jáde lọ́jọ́ kìíní, òun ló mú kí gbogbo ẹranko onírúurú kó tún wà o. Èyí tó lè ṣe àwọn ènìyàn láǹfààní ní gbogbo ọ̀nà o. Àṣẹ ọ̀rọ̀ rẹ ló mú kẹja kó wà nínú ibi ibú òkun, ọ̀sà àti odò gbogbo. Tàwa lẹni náà tó lè parẹ́? Kò mọ̀ sí o. Ìdí ni mo ṣe ké létí gbogbo àgbáyé wípé Jésù yìí tẹ́ ẹ̀ ń wò tí mo gbójúlé o, òun nìkan mọ̀ ní ológo dídán.
Òun nìkan mọ̀ ní ológo jùlọ. Kí lẹ wí? Jésù yìí o. Jésù yìí o. Ológo, ológo dídán. Ológo dídán, ológo jùlọ. Jésù yìí o, ìwọ lológo dídán. Jésù yìí o, ìwọ lológo jùlọ. Jésù yìí o, ṣebí ìwọ ló sọ̀rọ̀ lọ́jọ́ kìíní. Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa o. Ká dá wọn ní ìrí wa ló mọ̀ wí o. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ nípa agbára rẹ̀ mọ́ ni. Èmi èyí ọjọ́ kìíní ló mú wa wà láàyè. Àwa jẹ́ ẹni ògo, ẹni ọlá o. Ó tún sọ̀rọ̀ lẹ́yìn èyí wípé o, ohun gbogbo tó ti dá pátápátá ṣáájú kó tó dá ènìyàn láwòrán ara rẹ̀ o. Àwa ènìyàn ló fi wọ́n jọba lé lórí láti máa ṣàkóso wọn, láti máa mójútó wọn, láti máa ṣèdájọ́ wọn títí dórí gbogbo àwọn áńgẹ́lì pátá. Kò wá sẹ́nikẹ́ni tó lè yí ọ̀rọ̀ ipò. Láti ìgbà yẹn títí di ìsinyìí, àṣẹ yìí ó ń fọhùn síbẹ̀, èyí tó sọ mí dọba lórí ohun gbogbo tí ó dá pátápátá. Lèmi ṣe ń ké létí gbogbo àgbáyé wípé o, ìwọ lológo dídán, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ mọ́. Ìwọ lológo jùlọ pátápátá. Jésù yìí o, Jésù Olúwa, Jésù yìí o, ìwọ lológo dídán dídán, ìwọ lológo dídán dídán, ìwọ lológo jùlọ. Jésù Olùgbàlà, ọba àwọn ọba o, ìwọ ni o, kò sí ẹlòmíràn mọ́, kò sí ẹlòmíràn. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ mọ́ ló lè so ohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ ló jí òkú ọjọ́ mẹ́rin dìde. Ṣebí ìwọ ló lajú afọ́jú lọ́jọ́sí, agbára rẹ ló rẹ̀mí Gádàrà wèrè níjànú. Ṣebí ìwọ ló ṣe ìwòsàn rẹ̀ pátápátá, obìnrin onísun ẹ̀jẹ̀ tó ti tẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ṣebí ìwọ ló gbàlà tó wò sàn o. Ìwọ mọ̀ ní ológo dídán, ìwọ mọ̀ ní ológo jùlọ. Ìgbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́, èmi yóò máa fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Mo ní Jésù yìí ọ́, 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 Jésù yìí ọ́, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Ayérayé, Jésù yìí ọ́, Jésù ọ́, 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 ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ, ìwọ lológo jùlọ. Ó ṣé Ọlọ́run ayé mi. Ó mọ̀ ṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣé o lórí ọ̀rọ̀ mi. Bàbá, ó ṣé ṣé o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro Gbàgbọ́ wípé mo rí Ayérayé, mo ní ó mọ̀ ṣe lórí ọ̀rọ̀ ayé mi, nǹkan ṣoṣo tí mo mọ rírì oore rẹ.
àánú gbà.
Ìwọ tó bá mọ rírì oore Olúwa, ìwọ náà sọ tìrẹ, èmi sọ tèmi. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba ayérayé, tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun, tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Mò ń jó, mò ń yọ̀, mò ń dúpẹ́ fún ọ. Mò ń sọ wípé o mọ̀ ṣe o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro fún mi wípé mo rí àánú gbà láti gbàgbọ́. Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Èmi ẹlẹ́ṣẹ̀ kan mọ́ rèé o. Èmi tèmi kò pé nínú àwòwò. Ní ti ọ̀rọ̀ burúkú ló ń jáde lẹ́nu mi. Ní ti ìrìn àjò mi, ìrìn mi kò mọ̀ tọ́ o. Ní ti èrò ọkàn mi, èrò rere mélòó ni mò ń rò? Ní ti ìwà mi, ìwà rere mélòó ni mo ní? Èmi táyé pàtì táyé dànù pátápátá. Ẹbí, ará, ọ̀rẹ́ wọn pa mí tì, wọ́n ní èmi ò já mọ́ kankan. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ. Ó ṣe
Lórí ọ̀rọ̀
ó mọ̀ ṣe o. Ayérayé, mo gbé ọ láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Èmi ń dúpẹ́, èmi yọ̀ níwájú rẹ, bàbá àgbà. Èmi dúpẹ́, èmi yọ̀, èmi yìn ọ́ lógo. Èmi fọpẹ́ ìyìn ọlá fún orúkọ rẹ. Títí lèmi yóò mọ yọ̀, tèmi yóò mọ yìn ọ́ o. Níwájú gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé àti lọ́run lèmi ó mọ jẹ́ kó di mímọ̀. Ìwọ lọlọ́run tó ní ògo, èmi yóò mọ yìn nígbà gbogbo. Nítorí wípé ó ṣòro fún mi láti gbàgbọ́ wípé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ o.
Lórí ọ̀rọ̀
Ó ṣé bàbá àgbà, ó ṣé àtóbi jù lọ láti gbàgbọ́ mo rí àánú gbà. Àánú ni mo rí gbà ó, kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe. Àánú ni mo rí gbà ó, kì í ṣe pé mo dára jùlọ. Àánú ni mo rí gbà ó, kì í ṣe pé mo mọ̀ pé o. Àánú ni mo rí gbà ó, kì í ṣe pé mo lágbára. Àánú ni mo rí gbà ó, kì í ṣe pé mo mọ̀ ọ̀yàn. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà ní mo ṣe yìn ọ́ lógo. Ọba tó fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ayérayé
láti gbàgbọ́ wípé
mo rí àánú gbà. Ọlọ́run, èmi yìn ọ́, tí kò bá sí tìrẹ, kí ni ìbá wí o lọ́jọ́ òní? Ọlọ́run, nígbà gbogbo lèmi yóò mọ yìn ọ́. Tí kì bá sí tìrẹ, ipò wo ni bá wà lọ́jọ́ tòní? Etí ayé ò lèmi yóò mọ gbé ọ̀gá o. Nítorí wípé ọlá rẹ lèmi jẹ́ títí dòní. Àánú ńlá ni mo rí gbà ó, èmi ẹni tá a ti ta nù. Àánú ńlá ni mo rí gbà ó, èmi tá a ti kọ̀ sílẹ̀. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ògo ni fún ọ, Ọlọ́run ayérayé. Mo gbé ọ̀gá o, mo fọpẹ́ fún ọ. Mo rí àánú gbà. Ìjìnlẹ̀, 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 ó ìjìnlẹ̀, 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 ó ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ó ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ó ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé ọ̀gá ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o.
Ẹ ṣé bàbá, atóbi jùlọ, ológo jùlọ, ẹlẹ́rù níyìn, aláàánú mi, àná mi sọ̀rọ̀, ẹ máa ṣe o, òní mi sọ̀rọ̀, ẹ ṣé bàbá, ọwọ́ sọ̀rọ̀ ògo, ẹ ṣé o, ẹ ṣé o. Ìjìnlẹ̀, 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 ó ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀ tó ga jùlọ, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo yìn ọ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo fògo fún ọ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo júbà rẹ, àná mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, títóbi rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, títí lèmi ó mọ yìn ọ́ lógo. Bàbá, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Atóbi jù, mo gbé ọ ga o. Ògo ìyìn ọlá ni fún ọ. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ògo. Agbára rẹ mọ̀ ní o. Títóbi rẹ mọ̀ ní bàbá. Ògo ìyìn ọlá ni fún ọ. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi ayérayé o. Ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi. Ògo ìyìn ọlá o ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ o, Ọlọ́run aláàánú mi. Mo tún jẹ́ ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi. Ògo, ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi. Ògo ìyìn ọlá o ní fún ọ, ọba tó ń gbà wá là. Ògo ìyìn ọlá o ní fún ọ, Jésù olùgbàlà aráyé o. Ògo ìyìn ọlá o ní fún ọ, ẹlẹ́rù níyìn o. Ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi tó gbà mí là. Ògo ìyìn ọlá ní fún ọ, Mẹ́sáyà. Ògo ìyìn ọlá ní fún ọ, Ọlọ́run mi.
Kò má sọ́lọ́run bí rẹ̀.
Ìgbé.
Bàbá bí rẹ̀, bàbá bí rẹ̀, kò má sọ́lọ́run bí rẹ̀.
Ìwé.
Ọlọ́run tóbi.
Ọba ńlá, ọba tó ga.
Ọlọ́run tóbi.
Èdùmàrè ọba tó ga.
Ọlọ́run tóbi.
Ọba ńlá, ọba tó ga.
Ọlọ́run tóbi.
Èdùmàrè ọba tó ga. Igwe, igwe, igwe.
Igwe, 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 igwe. Igwe. Igwe, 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 igwe. Kò sí o láyé àtọ̀run wá. Mo ní igwe. Kò sí o láyé àtọ̀run, a kò lè rí o igwe. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Igwe, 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 igwe. My helper.
There is something that makes me into your presence.
My helper.
My helper, oh,
My helper.
My helper, oh,
My helper.
There is something that makes me
Come into your presence. My helper.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga.
Ẹgbéga o, ẹgbéga o, ẹgbéga o, ẹgbéga.
Ọba lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, bàbá rere, àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́, wá bá mi ṣe.
Báyìí wá,
Báyìí wá, báyìí wá, báyìí wá, báyìí wá.
Ijó rẹ̀ pàlékè f'Olúwa.
Pàrékè. Ìjó rẹ̀
Ijó rẹ̀ pàlékè f'Olúwa.
Pàrékè.
Kò ní ṣe láyé wa.
Pàrékè.
Ijó rẹ̀ pàlékè f'Olúwa.
Pàrékè.
Ijó mi mo láyọ̀ mi. Èmi mo ní ijó mi mo láyọ̀ mi. Èmi mo ní ijó mi mo láyọ̀ mi.
Nínú Olúwa, nínú Ọlọ́run.
Èmi mo ní ijó mi mo láyọ̀ mi. Gbé mi, gbé mi, gbé mi, gbé mi lékè bàbá.
Gbé mi lékè.
Gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi lékè bàbá.
Gbé mi lékè.
Kábíyèsí o.
Ó ṣé o, kábíyèsí rẹ bàbá àgbà arúgbó ọjọ́, ọba lánàá, ọba lónìí. Ó ṣé o,
Mímọ́ mímọ́ ẹ máa ṣe o.
Ó ṣé o.
Olórí ayé Ọlọ́run mi ẹ ṣé.
Ó ṣé o.
Mímọ́ mímọ́ Ọlọ́run mi ẹ ṣé.
Ẹ ṣé o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba kì í ọ́. Èmi tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù rárá. Ọba àkìkì àkìyìn tán. Ọba tí ó rán ni níṣẹ́ tó tún tì ní lẹ́yìn o. Ọba tó rán ni níṣẹ́ tó tún ṣáájú ẹni débi tó rán ni. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbà wọ́n tirẹ̀ lágbàtàn.
Aláṣepé ayọ̀ tó ń ṣàṣepé nínú ayé àwọn àyànfẹ́ rẹ̀. Ọba tó ń gbé inú ìṣògo tó ń ṣàwọn ọmọ rẹ̀ lógo. Bàbá tó ju gbogbo bàbá lọ pátápátá. Bàbá rere tí kìí fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré rárá. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o, ẹ ṣé o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, bàbá àgbà òye. Ẹ ṣé. Èmi tó jẹ́ èmi ní. Ẹ ṣé o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ẹ ṣé o, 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 ẹ ṣé bàbá àgbà òye. Fún títóbi yín, fún agbára yín, tẹ́ tún sọ̀kalẹ̀ sáàrin wa, a gbé yín ga. A yìn yín, a mọ rírì oore yín nínú ìpéjọpọ̀ wa tòní o. Ẹ ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan o. Ẹ ṣé o, ẹ ṣé o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ayé, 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 ayé bàbá. Ológo jùlọ, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni èmi ni tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. A gbé ọ ga, a yìn ọ́ lógo fún gbogbo oore ayọ̀ ìgbàlà tó tún ti ṣe láyé wa lọ́jọ́ ti tòní. Àwa yìn ọ́, àwa ń gbé ọ ga. À ń fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ o. Wípé ayé wa kò tún mọ ìkorò, ìdààmú, òṣì, ìṣẹ́ ṣùgbọ́n kankan, ìnira kankan mọ́. Fún gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtolówó, àtọlọ́lá, àtọlọ́rọ̀, àtẹni tó kù díẹ̀ káàtó fún, tí ìwọ ti wòsàn pátápátá. Ògo, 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 ìyìn, ọlá ní fún orúkọ rẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Káwọ́ méjèèjì sókè. Gbọ́, má ṣe gbàgbé nínú ìyẹn kò sí àdúrà kan tá a bá gbà tóore ọ̀fẹ́ bá wà, a lè gba ẹyọ kan. Ṣùgbọ́n á béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́. Káwọ́ méjèèjì sókè, fi ìtara gbà. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Èyí tí kì yóò sí ohun kan àbí ẹnìkan àbí agbára kan tí yóò gba ìyìn rẹ lẹ́nu mi láíláí. Àìjẹ́ pé ìgbà gbogbo ìyìn rẹ yóò túbọ̀ mọ́ pọ̀ sí àti wá lọ. Bá kún mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, agbéwọ̀ mi lódidi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ mo béèrè fún àkọ́tún agbéwọ̀ mi lódidi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo àti gbogbo tó kún mi fún lẹ́mìí àtàgbára rẹ. Ìjẹ́ pé àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ìyìn rẹ lẹ́nu mi, àní ọmọ pọ̀ sí, ọmọ gbèrè, ọmọ gbòòrò sí ni. Ẹnikẹ́ni ò ní sí, agbára kò ní sí, ohunkóhun kò ní sí, àyè tí ó lè gba ìyìn àti ọpẹ́ rẹ lẹ́nu mi nígbà kankan, àyè tí ó lè di mi àbí ní mi lára àbí dé mi lọ́nà, àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ àti fún, láti mọ fi ọtí mọ fún, láti mọ júbà, láti mọ kan sára sọdọ̀ gbogbo wa. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá, Olúwa gbé wọ̀ mí lódidi. Gbogbo agbára tó yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a tún fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ yìn ọ́, láti mọ kọrin ọpẹ́ ògo sí Ọlọ́run alààyè, èyí tí gbogbo ayé yóò sì mọ wárìrì níwájú wọ nìkan ṣoṣo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo bèrè fún agbé wọ̀ lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, bàbá, gbé wọ̀ lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún mo bèrè fún ayé rẹ̀, bàbá, gbé wọ̀ lódìdí. Èyí jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi ó kó kiri wà lórílẹ̀-èdè àgbáyé lórí àlàyé, àyè yóò túbọ̀ mọ gbà mí ju bó ṣe gbà mí lọ. Àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ kọrin ọpẹ́ àti sórúkọ rẹ, àyè láti mọ lùlù, láti mọ jó àníwájú Ọlọ́run nígbà gbogbo fún rere. Èyí jẹ́ pé àní kì yóò so ohunkóhun kan àti òmùnira kan dáre. Bàbá, àní kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, gbé wọ̀ lódìdí. Àyè jẹ́ pé gbogbo ibikíbi tí ẹ̀ṣẹ̀ mi bá tẹ̀, àyè gbogbo kíbi tí mo wà lágbàáyé, àyè gbogbo pátá, àyè yóò tó ọmọ gbà mí ju bó ṣe gbà mí lọ. Àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ gbogbo rẹ. Ìjẹ́ pé gbogbo àgbáyé pátápátá, àyè wọ́n sì mọ wárìrì níwájú rẹ, àyè nípasẹ̀ àwọn ìyìn àtọ́pẹ́ mi níwájú rẹ sẹ̀, èyí tí wọ́n sì mọ gbà pé wọ́n nìkan Ọlọ́run, àyè tí orúkọ Jésù Kristi. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo, àyè ọmọ gbà mí láti mọ yìn ọ́ nínú ìyìn mi àníwájú nígbà gbogbo, àní gbogbo àgbáyé yóò sì mọ wárìrì, àní wípé lóòótọ́ àti lódodo, àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, àní ìwọ nìkan lọ́lọ́run àtàlágbára, àti wọ́n sì mọ wọ́lẹ̀ níwájú ọba kún fún agbára, ńlá kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nípasẹ̀ ìyìn mi ọjọ́ mi nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, ọ̀yá, ẹ̀rí ayọ̀ mi kó tó wà lógo ju bó ṣe lógo lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn àgbá yámúyámú la ìbùkún àti oríire, ọ̀yá, kó tó wá ṣí fún mi ju bó ṣe ṣí fún mi lọ láti ẹ̀wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní agbára ọ̀kọ̀tún, èyí náà mímọ́ àti míṣẹ́ mo bèrè fún agbóhùn ní ọ̀tún tuntun. Àní ọ̀tún àtọ̀kùn mi fún agbára rẹ̀, àtọ̀kùn fún ẹ̀mí mímọ́ rẹ̀, àtọ̀kùn fún agbára, àtọ̀kùn fún ẹ̀mí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe àní ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, àgbà yámúyámú ìbùkún ni látòdò látòdò rẹ̀, látòdò tèmi mọ́ rẹ̀ wá, èyí tí ẹnikẹ́ni ò lè tì rẹ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ṣe fún báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún báyìí. Ìbùkún àgbà yámúyámú tó lágbára tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ṣe fún báyìí. Olúwa, àní orúkọ Jésù, àtọ̀kùn mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Àní ọ̀tún àtọ̀kùn fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, àní gbogbo tí ṣe ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn gbígbá nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ọ̀yá, gbogbo àlẹ́kùn, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún mi. Àní nípasẹ̀ ìyìn mi ọjọ́ méjì tó parí oṣù, ọ̀yá, ní orúkọ Jésù, ọ̀yá, níwájú, ọ̀yá, kó gbogbo ẹ̀kùn kó sí fún mi. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Èyí dẹ́mi àtàgbára mo bèrè fún agbóhùn lódìdí. Èyí dẹ́mi àtàgbára mo bèrè fún agbóhùn lódìdí. Àní gbogbo tí ṣe ilẹ̀kùn àgbà yàmúyàmú lè bọ̀ kọ́ ni. Àní nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ọ̀yá, àní kó ṣe fún bàtà ní orúkọ Jésù. Àyè mi kọ́ bẹ̀ ti kún fún gbogbo àti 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 tóbi agbára. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ nínú ayé mi ò tó nǹkan. Wàá túbọ̀ kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàjòrò nínú rẹ. Àní bí a ṣe wọnú ìyìn ọjọ́ méjì èyí tó parí oṣù yìí, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára àtọ̀wọ̀ gbé wọ̀ mí ní ọ̀tún àti wá lọ. Kó wá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàjòrò nínú rẹ pátápátá. Ìjẹ́ pé kíkọlù àti lílọ̀ lóru ni wọ́n máa jẹ́ fún mi, gbogbo tí ṣe ìjọba òkun àti ègún àti ìpè májẹ̀mú gbogbo. Jíjòrò wọ́n máa jẹ́ jíjòrò fún mi tẹ́rú tẹ́rú, gbogbo tí ìjọba òkun, ègún ẹ̀gbẹ́ àti májẹ̀mú rẹ̀ gbọ́ pátá àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá. Àní èké tó bá kọlù kọ́ mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára sílẹ̀ mọ́ rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní wá gbọ́ kọ́ mi fún lẹ́mìí àtàgbà ìjọ àti wọn lọ́sẹ̀ nínú rẹ̀ aṣọ mi di àpáta ti wọ́n lọ. Èyí ní àtàjọ lòdì pápátá, àní ju ti àtẹ̀yìnwá lọ, àní ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ, àní ju gbogbo àgbẹ̀rẹ̀ àwọn oṣù lọ. Olúwa, àní nínú ìyìn ọjọ́ méjì ọmọ oṣù, wá gbọ́ sọ mi di àpáta ìdìgbò lọ, èyí ní àtàjọ lòdì pápátá ní orúkọ Jésù Kristi. Àní láti mọ kọlù, láti mọ lọ, láti mọ tóru tóru tóru, àní láti gbogbo tí sẹ́tẹ́ dàdàrí kéré-kéré, ìjọba òkùnkùn pátápátá, ègún ẹgbà àti májẹ̀mú lọ gbogbo, ogun ẹ̀jẹ̀ gbogbo tàgbé tàgbègbè tàwùjọ, àní ti jùjọ Ọlọ́run jà gbogbo. Olúwa, àní orúkọ Jésù, gbogbo kó wọ́n di kọlù, kó wọ́n di lọ́lù, kó wọ́n di tóru tóru fún pátá láì ní àtúnṣe kankan. Olúwa, àní kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ. Sọ mí di àpáta gbogbo ní àtàjọ nínú ẹ̀kọ́ pátá. Ìjẹ́ pé gbogbo owó tó bá kọlù mi níbi ní búburú ni àní fúnfọ́ tó yà mọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Àní rẹ tó bá fi ọ̀yá kún fún ẹ̀mọ́ àtàgbára rẹ sẹ, ọ̀yá sọ mí di àpáta gbogbo ní àtàjọ nínú ẹ̀kọ́ pátá. Àní láti mọ kọlù, àní láti mọ lòlú, àní láti mọ tóru tóru tóru, gbogbo ṣe ipò ogun pátápátá, ègún pátápátá, àní gbogbo tí yóò bá yọ nínú àwọn kàdé wíwá gbogbo, ọ̀yá kún fún agbára àtìlẹ́mì mímọ́, ọ̀yá agbára àtìlẹ́mì rẹ̀ àwọn olùkọ́ ya gbé wọ̀ mí lódìdí, ọ̀yá agbára àtìlẹ́mì rẹ̀.
Olúwa gbé wọ̀ mí lódìdí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi.
Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo àwọn ìkà ènìyàn, àwọn ẹni bí àwọn ọ̀tá, àwọn èèyàn búburú ni, èyíkéyìí yòówù kówù tí wọ́n rògbà yí mi ká níbi gbogbo, nínú ẹbí, nínú ará, ní àwùjọ, níbikíbi yòówù kó òkun lè wà, ìyá kí wọ́n bẹ̀rẹ̀ sí di òkú lójijì, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí kú dànù lójijì, èyí tí wèrè kó bẹ̀rẹ̀ sí ya wèrè dànù lójijì, èyí tí arọ kó bẹ̀rẹ̀ sí wọnú arọ lójijì, èyí tí afọ́jú kó bẹ̀rẹ̀ sí fọ́jú dànù lójijì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tún, iná ẹ̀mí mímọ́ ọ̀tún mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá nínú rẹ̀ láti sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrẹ́ lọ pàtàkì wá agbára àṣẹ rẹ̀. Olúwa, àní bá ṣe wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí lọ́sẹ̀, agbára ọ̀tún, iná ẹ̀mí mímọ́ àkọ́tún ni mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Nínú aṣọ mi di ẹ̀rù ńlá àti jìjìrẹ́ lọ pàtàkì àti wá lọ. Olúwa, àní kọ́ mi di ẹ̀rù ńlá àti jìjìrẹ́ pàtàkì àti wá lọ. Ọ̀yá, gbogbo ẹni tó gba ẹ̀ ní ìyá yọ nínú àní àfọwọ́jà ni, gbogbo ẹni tó gba ní ìka ènìyàn, èèyàn búburú ni, àní ọ̀tá ni, àwọn ènìyàn bí ni, àní èèyàn búburú ni, àní àwọn ìka ènìyàn ni. Ọ̀yá, àní kí wọ́n bẹ̀ sí kú dànù gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àní kí wọ́n ibi kí wọ́n bẹ̀ sí kú dànù. Àní kí wọ́n tí wọ́n tó fọ́jú, àkọ́ bẹ̀ sí fọ́jú dànù. Èyí tí wèrè kọ́ bẹ̀ sí ya wèrè dànù. Èyí tí àní asinmi kọ́ bẹ̀ sí sinmi dànù. Èyí tí àkọ́ bẹ̀ sí ya wèrè dànù. Ẹni yòówù kó òkun wọn jẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàwọn sọ mi di ẹ̀rù láti jìnnà nínú pátá àti wọn lọ. Ẹ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú pátá àti wọn lọ. Àní gbogbo àwọn tó ń parí ìka ẹni bí ní abo ẹni búburú ni. Àní wọ́n tó wà nípa ẹni iṣẹ́ mi gbogbo àpáta. Àní ní àyíká gbogbo, àní tí wọ́n rúbà yí mi ká ni níbi gbogbo yòówù kó òkun jẹ. Kò bá ṣe nínú ẹbí, kò bá ṣe nínú ara, kò bá ṣe nínú ọ̀rẹ́, kò bá ṣe nínú àdúgbò, kò bá ṣe nínú àwọn Ọlọ́run alààyè. Olúwa, àní kó bẹ̀ sí ní kúrò àgbáyé, àní kó bẹ̀ sí ní kúrò àgbáyé. Àní èyí tí a kó bẹ̀ sí yàwó, èyí tí wèrè kó bẹ̀ sí yàwó dànù, èyí tí sinmi kó bẹ̀ sí dànù, èyí tí a kó bẹ̀ sí fún dànù, kó bẹ̀ sí fún dànù, èyí tí a sọ pé wọnú àìsàn gbére lọ. Olúwa, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Sọ mi di ẹ̀rù láti nínú rẹ̀ pátá, sọ mi di jìnnì láti nínú rẹ̀ pátá, sọ mi di ẹ̀rù láti nínú rẹ̀ pátá, sọ mi di jìnnì láti nínú rẹ̀ pátá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó bá sá ti rí pé àdúrà yìí ó ti wúwo jù fún ọ àbí kò nídìí rẹ̀, mọ́ bara jẹ́, sá ti mọ̀ gbà lórúkọ ti tèmi, ò nídìí kó gbà fúnra rẹ̀, kì í ṣe nọ́mbà túláàsì, ṣùgbọ́n ní tèmi nọ́mbà túláàsì ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, ìta wà nínú rẹ̀, gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan ni. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ̀ tẹ́ kùnrin sí láti gbà ìkórè tó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi àtagbára rẹ̀. Ìtò jẹ́ pé kíni ọkọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye ẹ̀dá alààyè gbogbo. Ìtí gbogbo ògo sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀ nínú ayé mi lọ. Olúwa, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi jọ́ lọ́wọ́, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Àní bá ṣe wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù ni. Olúwa, àní kórè ayọ̀ ìtọ́ka tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lóde wọn ni. Èyí tó kọ́ lákàbí tó kọ́ lákàbí tó kọ́ tó kò sóró yìí tán ni. Èyí tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí bàtà gba ṣí àmì àti tóbi dáadáa àti títí ayọ̀ ni. Ó àní tó bẹ̀jẹ̀ kùrù sí gbà ní àní tó lẹ́sọ̀ ya kẹ̀bẹ̀ sí ní kọ́ báyìí. Àní ọ̀pọ̀lọpọ̀ ní àní tó lẹ́sọ̀ ya kẹ̀bẹ̀ sí kọ́ ní gbogbo ọ̀nà ya kẹ̀bẹ̀ sí ní kọ́ báyìí. Lórúkọ Jésù Kristi. Àní àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo fẹ́ agbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fọ̀pọ̀ bùkún, ògo láti wàtí bàtà agbára rẹ̀ àti ẹnu àti tóbi rẹ̀ tí kò dákẹ́ tó bẹ̀rẹ̀ ya kẹ̀bẹ̀ sí kọ́ báyìí. Ní àní tó lẹ́sọ̀ ní ọbẹ̀ tó bẹ̀jẹ̀ kùrù sí àṣìgbà. Àní bí a ṣe wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù ni, agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún ọ. Àní agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún ọ ní orúkọ Jésù. Àní kórè ayọ̀ ìtọ́ka tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Èyí tó pọ̀ pọ̀ bùkún, ògo láti wàtí tóbi àtagbára rẹ̀, èyí tó kọjá ọgbọ́n àti màtúyẹ tẹ̀lé gbogbo ni, èyí tó kò sóró ìtẹ̀ tí tó gbọ́tẹ́ ní òròrí ní àti bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ní àti tó lẹ́sọ̀ ní àní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti bàjẹ́ pé àmúyẹ gbà ní lọ́nà gbà àwọn ènìyàn àní ẹ̀nà náà ní àmúyẹ àní wọ́n mọ̀ jẹ́ nínú ayé ògo ògo Jésù mọ̀ jẹ́ tẹ̀lé nínú ayé wọn sẹ́. Bàbá kún fún agbára, ya kún fún ẹ̀mọ́ rẹ̀, ya kún fún agbára, ya kún fún àní kó yà lọ́pọ̀lọpọ̀ ya kún bẹ̀rẹ̀ sí ní kó òun rẹ̀ ògo tó yà kó bẹ̀ sí jẹ́ nínú ayé mi kó kò yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ nínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, bá a ṣe wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù sẹ́yìn, mò ń fẹ́ àkọ́tún agbára tó tayọ. Mò ń fẹ́ àkọ́tún iná ẹ̀mí mímọ́ tó ga jùlọ. Olúwa gbé wọ̀ mí lójijì. Dá sínú ayé mi, gbé wọ̀ mí lójijì, dá sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú mi tó ti kú nínú ìran mi, tó yẹ kí wọ́n lè tún wọlé tó fi kú ti sàrà àwọn ogún mi ni. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tí a ti gbẹ́sẹ̀ lójú tó ti pẹ́ ni, àbí tí a tún gbẹ́sẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tí ń ṣe ire ayé mi àti àyànmọ́ mi àti ìṣẹ̀dá mi gbogbo ni ìdágbépamọ́ ni. Ya tẹ̀lé-tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì ti gbà fún mi láàgbóni àkàrà ni. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga jùlọ kó bẹ̀rẹ̀ láti ìsìn lọ. Ohun rere tó ga tó tóbi jù tẹ́nìkan lè gbé sínú rẹ̀ kó bẹ̀ sì ti gbé iṣẹ́ fún mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi Láíláí àìkọ́ bẹ̀ ti di lò fún láì ní, láì mú ìnira àti ìyàwó kankan dání àti ìdíwọ́ àti ìnira kan dání. Àdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún bàbá gbé wọ̀ lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún Olúwa, àdúgbò tún dá sínú ayé mi sẹ́. Àdúgbò tún ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Àdúgbò kún fún agbára àti iná ẹ̀mí ní àkọ́tún. Àyíká sí wọnú yìí ọjọ́ 7 tó parí oṣù lọ. Agbára àti iná ẹ̀mí rẹ ní ọ̀tún yàwó tó gbé wọ̀ mí sí sẹ́. Àyíká túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi jáde lọ. Ní orúkọ Jésù Kristi. Ògo mi, àní gbogbo bàtà ni, àní ìṣẹ̀dá mi àti ìyàwó mi, ire mi, gbogbo tí ìṣògo àwọn rẹ̀ ṣáájú ni, àìsí àwọn gómìnà tí wọ́n rí lọ́jọ́ fífọ́ ni, bàbá, àní lórúkọ Jésù tẹ̀lé tẹ̀lé àkọ́bẹ̀ ti gbé àwọn bàtà, gbogbo tí àwọn ẹ̀tọ́ mi pè mí àti ire ayé mi ni, ìta àti jí ọlọ́dún ti pẹ́ ni, ìta àti gbèsè ọlọ́dún ti pẹ́ ni, ìta àti jókòó lọ́dún ti pẹ́, àyẹ̀ tá tún ti tó àbí tuntun dá àbí jókòó lọ́dún ti pẹ́ ni, lórúkọ Jésù tẹ̀lé tẹ̀lé àgbẹ̀ ẹ̀kọ́ ti gbé àwọn bàtà, àyè tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbé àwọn bàtà, àyè tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbé àwọn bàtà, àyè tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ ti gbé àwọn bàtà, àyè kó sì mọ̀ tí yóò fún nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn láì mú ní àkàndá ni ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, yà kún fún agbára àti ẹ̀mí rẹ, àyè gbogbo tí ṣògo mi, àyè gbogbo tí ṣe pé gbogbo tí ayé mi, gbogbo tí ṣe ayé mi, àyè gbogbo tí ṣògo àwọn ọ̀rẹ́ ṣáájú ní pápátá àti tó ti kó ni, àìjẹ́ kó lè tó jẹ́ kó lè àti ṣẹjọ́ ìyá kó bẹ̀ sí gbà fún bàtà rẹ̀ bùtẹ́ ẹ̀kú sí kankan, gbogbo tí ṣe àwọn orin àti jọ lẹ́yìn tó ti pẹ́ ni, àyè gbogbo tí ṣe àwọn tó ti gbẹ́sẹ̀ lórí tó ti pẹ́ ni, gbogbo tí àwọn tó ti jogún àti táwọn kan ti jogún ni àti wọ́n ti sọ di tiwọn náà, àyè tẹ̀lé tẹ̀lé àkọ́dí gbà fún bàtà lórúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo òjé, àyè tó jókòó, àyè tó gbẹ́sẹ̀ lórí, àyè kò sí àdúgbò pẹ̀lú lẹ́tọ̀ọ́ dàmọ́ yà, àyè gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún gbogbo ẹ̀kọ́ ti gbà fún tẹ̀lé, gbogbo ẹ̀kọ́ ti gbà fún tẹ̀lé, àyè kò yọ kan, àyè kó sì méjì òfin nípa agbára àṣẹ rẹ nínú àyàtọ̀ bẹ́ẹ̀ ògo tẹ̀lé orí lò nínú ọ̀rọ̀ mi, òun rere tẹ̀lé ògbé ṣe nínú ọ̀rọ̀ mi, àní fún èmi tí bu agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbàgbé láti inú ìyẹn ọjọ́ 7 tó parí oṣù lọ, ìyá kọ́ bẹ̀ ti di lò fún mi, àkọ́ bẹ̀ ti di gbígbé ṣe fún mi, kọ́ bẹ̀ ti di lò fún mi, àkọ́ bẹ̀ ti gbé ṣe fún mi láyé àti láyé, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀kànbalẹ̀, ayọ̀ àti ẹ̀mí àti tó àti ìdẹ̀ra rẹ, nítorí ògo àti ológo rẹ, bàbá kún fún ẹ̀mí mímọ́, ìyá kún fún agbára rẹ, kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré lágbà nítorí pé àkókò wa ti lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìyìn ọjọ́ 7 tó parí oṣù yìí, yà fi ṣe mí lógo, ìtójú òrìrí, tétí ọ̀gbọ́rí, tẹnu òròrí. Ògo tuntun, ìtójú òrìrí, tétí ọ̀gbọ́rí, tẹnu òròrí. Ìyìn ọjọ́ 7 tó parí oṣù, yà fi ṣe mí lógo yẹn, ìtí ọ̀ya gbogbo ayé lẹ́nu, tí bọ́ ọ̀rọ̀ mi ó sì di àríyànjiyàn fún gbogbo èèyàn ní kùmílẹ̀ àgbàdo ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, àìtó pa májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú. Ó, èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, mo sì gbà wọ gbọ́ngàn gbọ́ pẹ̀lú. Ìdí mo ṣe wípé ìyìn ọjọ́ 7 tó parí oṣù ní orúkọ Jésù Kristi, àní wá fi ṣe mí lógo, ògo tétí ọ̀gbọ́n rí, ògo tójú òrìrí, ògo tẹnu òròrí ní orúkọ Jésù tó ga tó tóbi jù tó láàrin jùlọ ni. Ó yá, àní wá fi ṣe mí. Àní ìyìn ọjọ́ 7 yẹn, àní ní ọjọ́ 7, àní wá ṣe mí lógo tó ga tó jùlọ. Àní ní ọjọ́ 7 tó parí oṣù sẹ́, ẹ̀yà wá ṣe mí lógo tó ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó dójú wọn ni, èyí tó dára jùlọ ni, èyí tétí ọ̀gbọ́n tẹnu òròrí, ìtójú òrìrí ní orúkọ Jésù wá ṣe mí, èyí tó kọjá gbogbo tí í ṣe ìmọ̀ àti òye ẹ̀dá ayé gbogbo. Olúwa ṣe mí ní ògo nínú ọdún nípasẹ̀ ìyìn ọjọ́ 7 tó parí oṣù sẹ́, a ṣe mí ní ògo tó ga tó tóbi jùlọ nípasẹ̀ ìyìn ọjọ́ 7 tó parí oṣù yìí, a ṣe mí ní ògo tó ga tó tóbi jùlọ tó dára jùlọ nípasẹ̀ ìyìn ọjọ́ 7 tó parí oṣù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí, àìní ìṣẹ̀lẹ̀ ayé lọ́kàn, Ọlọ́run mẹ́ta lọ́kàn, ọ̀yà àìní a ṣe mí ní ògo tó ga tó tóbi tó jùlọ, ìtọ́jú tó ní tétí ọ̀gbọ́n tẹnu òròrí tójú òrìrí, àìní nípasẹ̀ ìyìn ọjọ́ 7 ni ètò parí oṣù yìí, tí gbogbo agbára tẹ̀mí jọ Ọlọ́run ni, ògo ni fún orúkọ rẹ bàbá tó pọ̀ jù ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣàṣepẹ́ ẹ̀rọ tó ti ṣe inú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ 7 tó parí oṣù yìí, èyí tí òní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, èyí fún títóbi àti agbára rẹ, èyí fún àṣẹ tóbi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọjọ́ tòní, àìní ní ọjọ́ 7 yìí, èyí fún àṣeparí tí wọ́n ti ṣe ní ayé mi nípa títóbi àti agbára àti farahàn rẹ nípasẹ̀ àwọn ìyìn wọ̀nyí. Ògo ni fún orúkọ rẹ, fún gbogbo ara rere ayọ̀ ògo tó ga tó tóbi jùlọ tí wọ́n tún ṣe ní ayé mi. Èyí tó pé tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rọ̀ ni, àní láti àkókò yìí lọ, àní ká tó sọ̀rọ̀ ọ̀fẹ́, ayé bẹ̀rẹ̀ sí ní búyọ̀ tògótògó, ohun rere gbogbo ó bẹ̀rẹ̀ ní ayé mi, gbogbo tí ṣe rẹ̀ àgbàyàmú àbùkún ni ó ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni. Ògo ni fún orúkọ rẹ bàbá, mẹ̀mí mímọ́. Àní fún gbogbo tí ṣe àwọn ìpín mi, ẹ̀tọ́ mi, ògo àti ẹ̀mọ́ gbogbo èyí tí Ọlọ́run ti dá padà fún mi nípa agbára àti àṣẹ rẹ nípasẹ̀ àwọn ìyìn ọjọ́ 7 tó parí tó lè jẹ́ ọjọ́ àkọ́nú rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ìjọba ayé mi ọmọ ìdààmú àti kúrò àtúnṣe mọ́. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Ayé rẹ bàbá gba ọpẹ́ àti èmi. Ògo ni fún orúkọ rẹ fún ìdàgbàsókè rere ayọ̀, àìní ìgbéga ọ̀tun rere, àìtí ọmọ kò dé bá ayé mi, ṣe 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 ìjọba àti gbogbo ìsìn wọn pátá. Ìyìn, ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. Ọpẹ́ àti ògo ní fún orúkọ rẹ. Àtúnjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún wa lókè ọ̀run, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, tó sì fi títóbi àtagbára rẹ̀ hàn ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo nínú ayé èmi àti ẹ̀yin nínú ìrìnàjò wa gbogbo ní orúkọ ti Jésù Kristi. Kò sì ní dẹ́kun àti mọ́ fi títóbi àtagbára rẹ̀ hàn ní òrèdóòrè. Èyí ni ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Èyí ni ọjọ́ àkọ́kọ́, ó tún tẹ̀síwájú lọ́la, ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù. Èèyàn mọ̀ bó ló ṣe fi ìtara yìí sí lọ́jọ́ tuntun ni o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ọ ni pé bó ti wù kó yìn tó pẹ̀lú ìtara tó lọ́jọ́ tòní, tó bá tó dọ̀la tó fi kún sí tọ́lá lọ, nítorí pé kíni nínú yìí Ọlọ́run ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ẹ̀sìn agbára ńlá tí ẹnikẹ́ni ò lè ròyìn. Ọlọ́run ò lè ṣiṣẹ́ ògo nípasẹ̀ ẹ̀yìn kí wèrè babalákun ẹnìkan kọ́ wá sọ wípé kíni òun gbójúgbóyà, òun lógo kan wá ṣùgbọ́n wà bọ̀gàn yóò kú dànù lójú ẹsẹ̀ ni níbi tí gbèrò, nítorí pé kíni Ọlọ́run kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi rẹ̀ fún ìgbígbẹ́. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé. Ó gbọ́ ni ó ní àwọn ti fi agbára fún wa láti di ọmọ Ọlọ́run, nítorí pé a gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ní Olúwa Olùgbàlà wa. So fún ìdí èyí, kò sí ohunkóhun kan tó lè yọ Ọlọ́run. Jẹ́ ká túbọ̀ pàdé láti jọ yìn Ọlọ́run lógo lọ́la ju bá a ṣe yìn lónìí lọ. Mo sì ní ìdájú àti ìgbàgbọ́ wípé àti ẹ̀yin o àti èmi, ẹ̀rí ayọ̀ wa tó lógo tó ga jùlọ ni yóò mọ fọ̀ ní ọ̀tún ní rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó wá dàbí rẹ̀, mọ́ gbàgbé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ o. Mọ́ palẹ̀mọ́ láti pàdé Kristi Olúwa àti Olùgbàlà. Ayé yìí fún àkókò díẹ̀ ní, ìjọba ọ̀run òun ní ilé wa o. So kò sí ohun tó dára pé kí ni bó ti wù ká pẹ́ lájò tó, bó ti wù ká pẹ́ lọ́jà tó, kọ́kọ́ àti lè lọ tó, ká mọ̀ náfààní àti lè lọlé, àbí ká wá délé kí àti wọlé kó nira, kọ́ mọ̀ ṣe ṣe. Èmi àti ẹ títí wa kò ní rí bẹ́ẹ̀ o. Ní orúkọ ti Jésù Kristi, ayọ̀ àti àlàáfíà láfi wọlé ìjọba ọ̀run láti fi gba kọ́kọ́rọ́ ayọ̀ wa. Ìdí àti jẹ́ láti jọ mọ́ pàdé lọ́hùn, láti jọ mọ́ kọrin ayọ̀, orin hallelujah, orin mímọ́ mímọ́ sí Ọlọ́run níwájú Jésù Kristi. Èyí ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ayérayé, ìyìn dúró dè ọ́ lẹ́nu. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ tó ga, ìwọ lọlọ́run òdodo ní májẹ̀mú ayọ̀. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, kì í dá májẹ̀mú, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a parapọ̀, a sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ògo padà sọ́dọ̀, a sọ pé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. A mọ rírì rẹ olórí ayé wa, a sọ pé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Nígbà gbogbo làwa ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga fún dídára àti tóbi rẹ síwájú gbogbo náà. Ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga nínú ayé wa. Ayé wa ń fọ̀n nínú ògo, yóò sì mọ fọ̀n títí ayé àìnípẹ̀kun. A kò ní rí ìjákulẹ̀, a kò ní mọ ìjákulẹ̀, a kò ní mẹ́gà àti òṣì mọ́ ní ayé wa. Àìní gbogbo ìgbà, oore ọ̀fẹ́ ti Bàbá yóò tó mọ mú agbélẹ̀ fún bó ṣe gbọ́. Ìyìn wa, ọpẹ́ wa níwájú Ọlọ́run nígbà gbogbo yóò mọ pọ̀ sí ni. Ẹ̀rí ayọ̀ wa yóò sì mọ lógo tó ga jùlọ lójoojúmọ́. Ayọ̀ yóò sì mọ jẹ́ ìyanu àti wonderful ní ojú gbogbo ẹ̀ ní gbogbo ìgbà. Àní fún rere ni o, àní kì í ṣe fún ibi. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.